Ẹ̀yin alábíàmọ́dà, ẹ bá mi náwó sẹ́gùn pé a lọ rí àbọ̀ rí. A ní pàdé ní ẹbẹ̀tẹ̀, a ní pàdé ní station, kò ní dáràn, àrùn ló máa jẹ́ wálé, èṣù ládùú kìlókò kìlókò kìlókò. Aṣòrókò mọ̀rúfù ló lọ sódò ìdí o, kó lọ rí kó bọ̀ rí. Eégún ò ní kú o, ọlọ́pàá ẹ̀ máa rọ̀, aṣọ máa ṣe kí a máa wálé ayọ́ ẹsẹ̀ ẹsẹ̀ ní mo jẹ́ kó wọnú ẹ̀ so oya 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 owó fi raṣọ ṣàdúró àṣẹ àṣẹ gbogbo ẹni bá ní kó má dé òní dé bá a tó bá gbọ́ mi kan náà á sunlé tó bá lọ bí ọ̀fọ́ṣẹ́ àtọmọlọ́mọ pa àbí ikú àgbà ojoojúmọ́ ló máa máa ṣẹlẹ̀ nínú ọmọ òní sí ọ̀gbẹ́ni bá dé padà.